Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lo earpiece.
Yeah. Yeah.
Come. Àbí kí n lè máa play ẹ̀?
What?
Ṣé lè yí pàtẹ ẹ̀pọ̀n? Can you please open that place? I need. Má worry, filẹ̀, don't worry. Eh. Yeah. Come. Come. Sorry, my baby. Please open that place. Give me that bag. That green one. That box. Give me. Gbogbo yín rí mi lánàá tí mo mu yogurt. Yogurt tútù tẹ́lẹ̀ mọ́ pé ó ní repercussion. Ah. Do you have earpiece? Earpiece mo fẹ́ fi gbọ́ kínní. Do you have earpiece? Give me earpiece.
Earpiece?
Yeah.
The one that I'm using now?
Yeah. Yeah. Give me. Ẹ̀yin ará TikTok, àwa ṣépè ni o. Ẹni tó bá mọ̀ pé òun ò lè fara gba ìpè, ẹ jọ̀ọ́ ẹ rọra kúrò. Mi ò fẹ́ ṣe ṣó léni tẹ́lẹ̀. Not this one. I need the one with wire. Mi ò fẹ́ play voice note yẹn.
I don't have the one with wire. I don't have.
Okay, open that middle. Fóònù tí mo ṣẹ̀ṣẹ̀ rà yẹn ó ní wáyà earpiece. Ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ bá wà lórí show mi, ẹ jọ̀ọ́ ẹ lè kúrò o. Mo wá ṣépè ni. Ah,
Have.
kó sí mi. Open that middle yẹn. Mo fi carton fóònù tí mo ṣẹ̀ṣẹ̀ rà síbẹ̀, earpiece tuntun kan bá wá. Mi mọ, ẹ jẹ́ kí n try lè bóyá ó máa ṣiṣẹ́. Mo fẹ́ fi pa ọ̀fọ̀ fún ọ̀fọ̀ tí àyájọ́ tó send sí mi.
Inside the carton.
Ẹ yeah, let me see. I think I have new one here. Open it langsam. Langsam bitte. Ah, ó ṣe wá ṣe bí ìgbín báyìí.
You said
Máa pa Bluetooth. Ẹ jẹ́ n pa Bluetooth.
No.
Ah, no, báwo? Kò sí earpiece ńbẹ̀. Give me jàre inside that nylon. Ó bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn.
That's just paper.
Paper kẹ̀. Ah, give me that carton. Ìkan wọn rí bàbá ẹ ní èmi ló fi ń rẹ́rìn. Ó dàbò orí ń ta àwọn àlè bàbá ẹ̀. Ah, ta ló wá mú earpiece ẹ̀? Ó bá earpiece wá nà. Àbí kò bá wà ní? Adémi ṣe earpiece ẹ̀ yìí, eléyìí ṣó ṣiṣẹ́ báyìí. Wọ́n ti bá mi lọ bẹ́ ajá sógun fún Àdùkẹ́. Àdùkẹ́. Àbí kí ló ti pera ẹ̀? Ṣé Àdùkẹ́ ni àbí Àdùfẹ́ àbí kí ló olórí burúkú?
Finish.
Let me see. I want to try. Màámi, ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ everybody. Mo ń bọ̀. Ẹ̀hẹ́n, a máa manage ẹ̀. Ẹ kálẹ́ o, mo kí gbogbo ẹ̀yin abiyamọ. Hey, hey, stop that noise. Ẹ kálẹ́, ṣe wà? Ṣe rí, mo wà ní holiday ráńpẹ́. Mo dẹ̀ ti sọ pé jọ́ Friday ni mò ń bọ̀. Ṣe rí ṣòwò alẹ́ yìí, èpè ló bá dé o. Mo dẹ̀ fẹ́ pọ̀fọ̀ ni. Torí ẹni tó bá ní kí là á ṣe, òun là á ṣe hàn. Tá bá rẹni tó ti sínwín, tó mọ̀ pé ayé ti gba kádàrá lọ́wọ́ òun, wọ́n ti gbé kodoro lóhun lọ́wọ́. Tó bá fẹ́ sínwín ẹ̀, kó má sínwín ẹ̀ dọ́dọ̀ mi. Àfẹn tó bá fẹ́ jẹ́ kí n bá òun fi kún mọ́ ìtáyé gbé lóhun lọ́wọ́. Ṣọ́rọ̀ mi yé yín. Èmi ò kì í ṣe mùsùlùmí o. Mi ò dẹ̀ kì í ṣe kìrìsìtẹ́nì. Àwọn bàbá ńlá kú bàbá tèmi, wọn ò kì í fa nǹkan lọ́lọ́run lọ́wọ́ pé mo fà á lọ́lọ́run lọ́wọ́ kọ́ lọ́n ṣèdájọ́. Ṣọ́sí ẹ̀yin, ayé yìí láti máa ṣèdájọ́ ara wa. Jẹ́jẹ́ mi Jẹ́jẹ́ mi ni mò ń ṣe show mi. Ẹ bá ń palẹ̀kùn yẹn dẹ̀ jọ. Ṣọ́rọ̀ mi yé yín? Mo kí gbogbo yín, ẹ kálẹ́. Jẹ́jẹ́ mi ni mò ń ṣe show mi. Kò dẹ̀ tí sí speaker kan àbí blogger kan àbí shenanigans kan tó máa kọ nǹkan lórí media yìí tó máa ní pé z yẹ̀ ń lọ́wọ́ wò, lẹ́yìn àwọn tá a bá ń bá fà pé ẹ yé blackmail èèyàn mọ́, ẹ yé bà tèèyàn jẹ́. Ṣọ́rọ̀ mi yé yín? Olórí ibú akóṣìbérò Àdùfẹ́ tó yẹ pé òṣì ló fẹ́, orí burúkú ló fẹ́, ìyà ló fẹ́, àṣe ìrí ló fẹ́, àdánwò ayé ló fẹ́, ìbànújẹ́ ló fẹ́, ikú gbígbóná ló fẹ́, oríṣiríṣi àdánwò tó wà ní ayé yìí ló ti fẹ́. Ó mọ̀ pé ayé ti gbé kodoro lóhun lọ́wọ́. Kí ló ṣorí burúkú wá sọ́dọ̀ mi fún? Ẹ́sádọ́ọ̀gì tó ṣe lọ́jọ́ kìíní àná, ìwú ẹ lọ ni o. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ́sádọ́ọ̀gì tó ṣe fún mi lọ́jọ́ kìíní àná, ìwú ẹ lọ. Ẹ fún mi, ẹ bá mi sọ fún wọn kó bá mi ṣe fídíò, kó bá mi ẹ send fọ́tò yẹn náà sí mi, kó bá mi ṣe fídíò ibi tó ti bá mi gégùn fún lójúbọ Ògún. Ògún yẹn, mo fẹ́ play ẹ̀ lórí social media yìí. Mo dẹ̀ fẹ́ pe ọ̀fọ̀ àti nǹkan tó ní kí n ṣe fún, mo fẹ́ pè fún. Ṣó ti yé yín sìn? Torí mo máa ń sọ lórí social media yìí, ẹrù tó bá lè dá gbé tọmọtọmọ ẹni kò rù. Èmi ò sí nínú kánkọ̀sì pé mo fà í lọ́lọ́run lọ́wọ́. Èmi ò sí nínú kánkọ̀sì yẹn, torí èmi ò ní lajú mi lẹ̀ kí tàlùbọ́ kò wọ̀ kó tó lọ pé ó fẹ́ bà tèmi jẹ́. Don't, I'm doing video. Good night, love you. Kó tó lọ fẹ́ bà tèmi jẹ́, máa bà tiẹ̀ jẹ́ kanlẹ̀. Ṣó ti yé yín sìn? Máa bà tiẹ̀ jẹ́, máa bà kanlẹ̀. Gbogbo nǹkan tó bá dẹ̀ wà lọ́wọ́ mi, máa fi bà tiẹ̀ jẹ́. Kó kú ₦1 lọ́wọ́ mi, máa make sure pé mo tójú bọ ilé olóògùn, ilé adáhunṣe, ilé oníṣègùn, kì í ṣáà bà tiẹ̀ jẹ́. Èmi ò sí inú pẹ́ jẹ́ àfàìlọ́lọ̀ lọ́wọ́ náà. Lánàá mo ṣe show mi lórí ọ̀rọ̀ Bíọ́lá Báyọ̀ tó kọ̀kọ́. Nínú write up tí Bíọ́lá Báyọ̀ dẹ̀ kọ, kò sọ síbẹ̀ pé Zimama ló wá dalé òun rú, kò sọ síbẹ̀ pé èmi mo gbọ́kọ òun, kò dẹ̀ sọ síbẹ̀ pé bóyá nǹkan tó mú kóun àti ọkọ òun túká Zimama ni. Kí olórí ibú at 38 tó dàbí ìyá 80 years yìí, tó dàbí ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ fáàmù Everbright yìí, eléyìí tó dàbí ẹlẹ́dẹ̀ tó jẹ́ pé ó bímọ mẹ́ta, mẹ́tẹ̀ẹ̀ta ṣègbè lójú ayé ẹ̀, kò rí kan bá wọn wò kó tó gbẹnu ẹ̀ yàmàyàmà pẹ̀lú eyín ẹ̀ tó ti kán yẹn. Ẹ tí gbogbo èèyàn bá tiẹ̀ wá ń bú sí, ṣé ó yẹ kí ẹni téyìn ẹ̀ ti kán, eyín ẹ̀ méjì ló kán, kó máa bú mi? Àdánwò ti bá ẹ, àdántọ́ ti bá ẹ, ó tún wá sórí burúkú yẹn. Mí ìmẹ́ tó ṣẹ̀tọ́ ní pé kó wá bá mi tó lẹ́jọ́ tó ti máa ń sunkún. Ṣé wọn pé òun pẹ́ sunkún, òun pẹ́ sunkún bànújẹ́ látọdún tó ti máa ń sunkún bànújẹ́ ẹ. Mi ò ta sí ẹ rí lórí social media torí mo mọ̀ pé alágànná ni ẹ. Ṣùgbọ́n mo rí pé àgànná tó ń ṣe ẹ yẹn kò ṣí ẹ kó lọ kó sẹ́nu train, kò ṣí ẹ kó lọ kó sí express lamẹ́ríkà. Ó tiẹ̀ wá bá mi, ó ti wá doko òrókò doko òrókò tó ó ti gígúré kọjá ewé. Ìwọ tó bá mọ̀ pé ò fẹ́ gbọ́ ọ̀fọ̀, torí mo ti fi tó yẹ kí n fi sẹ́nu, mo ti fi sẹ́nu. Ìwọ tó bá mọ̀ pé ò fẹ́ gbọ́ ọ̀fọ̀, kúrò lórí show mi o. Ọ̀fọ̀ mo wá pa, mi ò wá ta gúgúrú o, mi ò dẹ̀ wá ṣàdúrà. Ọ̀fọ̀ àti àyájọ́ àti òun ni mo wá fè sórí Àdùfẹ́ ọmọ Fọláṣadé. Now, Àdùfẹ́ ọmọ Fọláṣadé, wọ́n lẹ́ni tó máa ní kí là á ṣe, òun là á ṣe hàn. Èmi ti wá ṣe hàn ẹ́ báyìí o. Ọ̀fọ̀ tó ní kí n pa fún ẹ, torí kó ṣe kó ṣe ní tìlákọ̀ṣe, kó ṣe mọ́ ẹ lórí. Afẹ́fẹ́ tó máa afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kàngi oko lára. Gbogbo ọ̀fọ̀ àti àyájọ́ àti ègún àti èpè tí máa ṣẹ́ sí ẹ lénìí, kí afẹ́fẹ́ bá mi fẹ́, kó bá mi fẹ́ lọ sílé ìwọ Àdùfẹ́ ọmọ Fọláṣadé, kó fẹ́ délé ẹ, kó dẹ̀ ràn mọ́ ẹlẹ́dàá ẹ pẹ́kípẹ́kí. Ó ti dàṣẹ, ó ti dègún, ó ti dèpè.
Ìjíǹjíjí tí mo jí, mo bá gúnugún lórí agogo ń bọ̀. Ok, ìjíǹjí tí mo jí, mo bá gúnugún lórí agogo ìlágéré, mo bá mìnì jọ̀jọ̀ lórí tòtó ẹ̀. Wọ́n lọ́mọdé ò rágogo, àgbàlagbà wọn ò rọ bàbà, ló dífá fún èṣù ọ̀dàrà wípé àwọn àgbàlagbà ò rọ bàbà. Ló dífá fún Ọ̀rúnmìlà ọjọ́ tí Ọ̀rúnmìlà ń lọ sógun Ìjàyè. Ó yá, wọ́n ní bàbá wọn jà ó lógun. Ọ̀rúnmìlà ní tó bá jẹ́ bí ìṣe bíi tòun ni. Ó lóun já ewé lásùn lọ́lọ́, ó ní ewé wọn, ègún wọn kó máa kú mọ́ ìwọ Àdùfẹ́ ọmọ Fọláṣadé, kó máa kú mọ́ ẹ lára báyìí. Ìwọ Àdùfẹ́ ọmọ Fọláṣadé, bó ṣe ń pe orí mi láburú, tó ń porí ọkọ mi láburú, tó ń porí àwọn ọmọ mi láburú, kó máa kú mọ́ ẹ. Níṣẹ́ ni kò kú. Èṣù láàlú ògiri ògò, abániwọ̀rọ̀ bá àdídá, ẹ̀bọ̀rà tí ń jẹ́ látọ̀ pa, ẹlẹ́kùn sunkún láròyè ìṣẹ̀jẹ̀. Ìgbèlẹ́yìn ẹni à ń dá lóró bá mi èṣù ọ̀dàrà. Ọkùnrin tatata tí ń bẹ lọ́nà ọjà, ọkùnrin gbọ̀gbà róró, ọkùnrin tatata tí ń bẹ lọ́nà ọjà. Ọmọ lápòtágbà àdúgbò tán, ìran olóko ò gbọ́dọ̀ yá jẹ. Èṣù o, èṣù o, láàárọ̀ yàròkú, èṣù o, láàárọ̀ yàròkú, èṣù o, láàárọ̀ yàròkó, láàárọ̀ yàrògùn, kó bẹ̀rẹ̀ sí ní bá Àdùfẹ́ ọmọ Fọláṣadé jà nílùú Amẹ́ríkà. Omi ara ẹ, omi ara ẹ, kí èṣù bá mi fi bẹ́ẹ̀ jà, ẹ̀jẹ̀ ara ẹ kó bá mi fi bẹ́ẹ̀ jà. Gbogbo àwọn ọmọ ẹ tí ìjọba Amẹ́ríkà gbà, kí wọ́n di òkú, kí wọ́n di òkú, òkú lẹ́lẹ́jà ta. Gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó ti ara ìwọ Fọláṣadé ẹ, Àdùfẹ́ ọmọ Fọláṣadé jáde nílùú Amẹ́ríkà, gbogbo àwọn ọmọ ẹ kí wọ́n di òkú, kó di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, kó di àgùntàn jẹmọ̀jẹmọ̀, kó di alámù tí ń jẹlẹ́gbẹ́ ògiri. Iṣu ara ẹ kó fi bá ẹ jà, ẹ̀jẹ̀ ara ẹ kó fi bá ẹ jà, kó bá bí gba ọmọ Àdùfẹ́, kí láàróyè bá mi èṣù ọ̀dàrà kó lu gbogbo àwọn ọmọ tó ti ara ẹ, tó ti abẹ́ ẹ, tó ti ara ẹ jáde. Àdùfẹ́ ọmọ Fọláṣadé, káwọn ọmọ ẹ sì ṣe kí wọ́n sì jẹ, tó bá lọ wájú kó má rí àánú, kí ikú gbóná kó pa àwọn ọmọ tó ti ara Àdùfẹ́ ọmọ Fọláṣadé jáde. Èṣù láàlú ògiri òkò, abániwọ̀rọ̀ bá ríra. Nítorí Àdùfẹ́ ọmọ Fọláṣadé mo ṣe ń pè yín bá mi èṣù. Èṣù láàlú ògiri òkò, mo pè yín nítorí Àdùfẹ́ ọmọ Fọláṣadé. Ọkùnrin wàwà wọ́wọ́, ọkùnrin wòwò wáwá, mo ti fún yín nìkan tó ní fún yín jẹ, mo wá pè yín báyìí nítorí Àdùfẹ́ ọmọ Fọláṣadé. Ọkùnrin tí ń bẹ lọ́nà ọjà, bá mi èṣù láàlú ògiri òkò, mo fẹ́ kẹ́ lọ bá mi gbé àgbàdo ọ̀ràn, àgbàdo ẹjọ́, àgbàdo ikú, àgbàdo àrùn sí àpò Àdùfẹ́ ọmọ Fọláṣadé nílùú Amẹ́ríkà. Ní wákàtí ọ̀wọ̀ yìí, nítorí Àdùfẹ́ ọmọ Fọláṣadé ó ti ṣíwọ́ lu mí, àì kì í ṣíwọ́ lu mí, ẹni tó bá ṣíwọ́ lu mí kọ́ kí lọ lójú ẹ̀ máa rí. Àwọn tó nílé ayé, nítorí Àdùfẹ́ ọmọ Fọláṣadé ti ṣíwọ́ lu mí, gbogbo ẹ̀yin tẹ́ nílé ayé, ẹ bá mi lu Àdùfẹ́ ní ìlùkulù, ẹ lù nílùú bàrà, ẹ lù taratara, ẹ lù tẹ̀mítẹ̀mí, ẹ lù látojú oorun, ẹ lù tọmọtọmọ, ẹ fọ́ igi mọ́, ẹ fọ́ kú mọ́, ẹ pè pa látojú oorun. Nítorí pé kí ni òòjọ́ tínú bá rúgbó òun ló dègún, òòjọ́ tínú bá rúgbó òun ló dèpè, òòjọ́ tínú bá rúgbó òun ló di àṣẹ. Àṣẹ bó bá roko kó o dé, àṣẹ bó bá rodò kó o bọ̀, Àṣẹ tó bá ń bẹ lọ́rọ̀ ọ̀gbọ́n àga kó wá ṣẹ. Gbogbo kóhun tí èmi sí màmá bá sọ lédi sí ẹlẹ́dàá Àdùfẹ́ ọmọ Fọláṣadé. Bẹ́ẹ̀ni, káṣẹ bẹ̀rẹ̀ sí ní gùn, ó dàṣẹ, ó dègùn, ó dèpè lórí Àdùfẹ́ ọmọ Fọláṣadé. Tí eyín iwájú bá gẹ̀ràn, níṣẹ́ lè rìgí ń gbà á. Kẹ̀lẹ̀bẹ̀ ò lọ́wọ́ kò lẹ́sẹ̀, tímọ́tímọ́ ló ń lẹ̀ mẹ́gbẹ́ ògiri. Bẹ́ẹ̀ni, tí àáké bá gégi nígbó, olúgbòhùn ayé máa ń gbà á. Ìwọ Àdùfẹ́ ọmọ Fọláṣadé, kí Ògún pa ẹ́, kí ó pa ẹ́, kó pa ẹ́ ti gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó tara ẹ̀ jáde. Kí Ògún pa ẹ́, kó pa gbogbo nǹkan tó mínú ayé ẹ̀. Ògún kó pa ẹ́, kó pa ẹ́ ti gbòǹgbò ti gbòǹgbò, kó má gbèrí mọ́, kó pa ẹ́ ti gbòǹgbò ti gbòǹgbò. Kí Ògún fi ẹ̀jẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ wẹ̀, kí wọ́n gbé pósí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ wá bá ẹ. Ìwọ Àdùfẹ́, kí èṣù kó jẹ́ kí Ògún pa àwọn ọmọ ẹ̀. Mo fẹ́ kó kúkú gbóná, ikú burúkú mo fẹ́ kó bá jáde láyé. Orí burúkú tó lẹ́gi mọ́ yẹn, kí o lè kú tí gbòǹgbò tí gbòǹgbò. Àdùfẹ́ ọmọ Fọláṣadé, kó kú àkúrun, kó má lọ́wọ́ rẹ lẹ́yìn. Tó bá níyà láyé, kí ìyá ẹ̀ gan ṣọ́kú. Tó bá lẹ́gbọ̀n, tó bá lábúrò, kí gbogbo wọn kí wọ́n kú kò jìjì, kí Ògún kó fẹ̀jẹ̀ gbogbo yín wẹ̀. Lórí ọmọ, kó kú àkúrun, kí àwọn ọmọ ẹ kúkú òfò, kí wọ́n kúkú òṣì, kí wọ́n kúkú ìyà, kó má jẹun ọmọ, kí wọ́n gan kógun pa ẹ́. Lórí kò tiẹ̀ lọ́kọ, kò lè lọ́kọ, kò lọ́kọ, kò lọ́kọ. Kí àwọn tó ní Àdùfẹ́ ọmọ Fọláṣadé, kí wọ́n sunkún lórí ẹ. Ẹrù tábí amọ̀ òkì túwò, kí wọ́n gbé ká ẹ mọ́. Ẹrù tábí amọ̀ òkì túwò, kí wọ́n gbé ká ìyá ẹ̀ Fọláṣadé mọ́ lórí Àdùfẹ́. Kó sunkún kíkorò lórí ẹ. Bẹ́ẹ̀ ni kò rí o. Ok, mo ti fún ẹ ní èpè náà, jẹ́ n wá fi bó ṣe parí iṣẹ́ ẹ̀ sí di èṣù, èṣù ọ̀dàrà. Ẹjọ́ ẹ ó nà ibi mẹ́ta, ojúbọ èṣù mẹ́ta àtojúbọ Ògún mẹ́ta, ibẹ̀ ni mo parí iṣẹ́ ẹ̀ sí nílé ayé ẹ̀. Àdùfẹ́, nílé ayé ẹ̀, nílé ayé ẹ̀, nílé ayé ẹ̀, máa wojú dáadáa. Ó ti sọ pé kíní kan bá dà pé kò sí Ògún lóńdó, máa wá jẹ́ kó yẹ pé Ìjẹ̀bú gangan ló lògùn nílé ayé ẹ̀. Ò ní trespass lọ́dọ̀ mi mọ́. Ìwọ lórí burúkú ọmọ ìrankíran yìí, èmi ni wọ́n ń lu agogo agogo mọ́. Màá jẹ́ kó yí ẹ pé bá mi gangan lè ṣù. Màá jẹ́ kó yí ẹ. Àbó yá wèrè. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o, mo fẹ́ play nǹkan kan fún yín. Tó ti download. Ṣé fọ́tò ní méjèèjì? Kì í ṣe fídíò, kì í ṣe fídíò. Mo ń bọ̀, yẹ kó ti send fídíò sí mi. Ibi tí mo parí iṣẹ́ Àdùfẹ́ sí rè. Àdùfẹ́, ibi tí wọ́n parí iṣẹ́ ẹ̀ sí rè. Ẹ jẹ́ ń pe ojúbọ Ògún kejì, ṣé ó yẹ kó ti bá mi parí fídíò yìí. Mo ń bọ̀. Lórí burúkú, àwọn olẹ́gbẹ́ lórí mídíà yìí, wọ́n dẹ̀ ń wò ẹ́ pé wèrè ni, wèrè ni, pé kọ́ fi ẹ́ lẹ̀. Ṣé orí ibi tí mo parí iṣẹ́ ẹ̀ sí? Ṣé orí iṣẹ́ ẹ̀ tí mo parí, Adúfẹ́? Ṣé orí ibi tí iṣẹ́ ẹ̀ parí sí nílé ayé ẹ̀, nílé ayé ẹ̀? Wàá máa mọ àwọn ẹgbẹ́ ẹ̀ lórí mídíà yìí. Ìwọ olùṣe lórí burúkú tógun máa fẹ́ jẹ ìwẹ̀ tọmọtọmọ. Èṣù ọ̀dàrà ló máa bá mi dì ẹ́, tó máa pa gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta òṣì tó ti òbò òṣì ẹ jáde. Ẹ lò ẹ send fídíò sí mi. Ẹ jọ̀ọ́, ẹ send ẹ sí mi, mo ń retí. Olòṣì, ìwọ mèpè iṣẹ́ ni. Èmi ò ní bẹ́ẹ̀ fi ṣọwọ́ ṣe lórí mídíà nìkan. Èmi á wọlé kanlẹ̀ fún ẹni, màá bẹ́ẹ̀ fi kún depression. Ṣebí depression ló sọ pé o ní depression ló nílò tó ń sanwó. Èmi ni wọ́n ṣépè fún, ṣépè fún Florida, òun ṣépè fọkọ mi. Ó máa ṣòfò ní tó máa ráre ayé. Wọ́n máa gbé ẹ̀gbìn dìgbàdìgbà ni. Ọlọ́run ṣe òun wa mọ́tò ògùn yẹn ló máa pa ẹ, mọ́tò ẹ̀yẹn ló máa dípò tiẹ̀. Ó máa padà rẹ́yìn mọ́tò òní nínú mọ́tò mọ́. Ìwọ nílé ayé ẹ̀, tó bá tán yẹ wá, tó bá tán yẹ wá, ó ò ní máa bẹ́ẹ̀ kó máa trespass. Àwítọ́ wọ́n sọ pé Ìwọ láṣẹ lẹ́nu, kò ní dá fún ẹ mọ́ àṣẹ ẹnu ẹ, kò ní dá fún ẹ mọ́ àṣẹ ẹnu ẹ. Kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, káwọ ẹni tó máa lómi lẹ́yìn, káwọ ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Àbórí ẹ dàrú. Àwọn ẹlẹgbẹ́ lórí media yìí, àwọn ẹlẹgbẹ́ ẹ. Ìwọ tó lọ sí Amẹ́ríkà for past how many years, ó kéré oko lọ sílé, ọmọ mẹ́ta tó tún bí sílùú òyìnbó, wọ́n gbà lọ́wọ́ ẹni. Amẹ́ríkà gbà lọ́wọ́ ẹni. Tamẹ́ríkà ò bá gbé ẹ̀, ó dẹ̀ kórí burúkú ẹ̀ padà sí Nàìjíríà, kó lọ wábì kan kú sí. Sí ìsọ ẹ pé ó yẹ kó kú lẹ́rọ̀, ò fẹ́ kú lẹ́rọ̀, jẹ́ kí ògùn fẹ̀ jẹ̀wẹ̀, kóògùn ṣe yamayama, kó kú kò jìjì, kó sọnù tọmọtọmọ. Àwọn ọmọ ẹ tíjọba Amẹ́ríkà gbà yẹn, ògùn ló máa pa wọ́n, ògùn ló máa pa wọ́n, ògùn ló máa pa ẹ́. Ìwọ ọmọ èpè tó ṣépè fún ìyá ẹ lórí media yìí, ìwọ wá fi ìyá ẹ̀ṣẹ̀ sí ni now. Hello, hello, ibo lẹ send ẹ̀ sí? Ṣé Nàìjíríà line mi lẹ send ẹ̀ sí? Ẹ jẹ́ kí n wò. Ẹ̀hẹ́n. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ jẹ́ a máa play fídíò ojúbọ Ògún kan nìyẹn. Ẹ jẹ́ à play another one lélẹ́yìí. Ṣó ti yé yín? Another one lélẹ́yìí ní Ìkòròdú. Ìkòròdú lọ́ọ́ ti bá mi ṣe lè fún lọ́sàn-án yìí. Eléyìí sì yìí, ó níbi tó ti ń bọ̀, mí ní sọ state yẹn fún yín. Another one, wọ́n á tún parí iṣẹ́ ẹ̀ lájẹ́ mọ́júmọ́ nílé ayé Àdùfẹ́. Ṣó ti rí? Nílé ayé ẹ̀ oníṣerú ẹ̀ mọ́. Rèébé mi, èmi wà lára àwọn tó ń fọwọ́ ra yín lórí pé ẹ mo fà yín lọ́lọ́ lọ́wọ́, mi fà yín lọ́lọ́, abó yá wèrè. Ọlọ́run gan á bínú gan tí bá fẹ́ lé lọ́wọ́. Bàbá Mohbad tó fa ikú Mohbad lọ́lọ́run lọ́wọ́ lórí social media, wọ́n padà sọ fún pé Ọlọ́run ní òun ò fún justice ni. Àbó fẹ́ ṣánkú, ó fẹ́ ráre ayé. Ẹ jẹ́ ń gbé fọ́tò ilé wa lẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, sorry, ẹ̀yin ò ní lè wò. Ìwọ tó bá mọ̀ pé ò lè wo èpè, ẹ jọ̀ọ́ ẹ kúrò.
Ọ̀rọ̀ tó kè tó bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́ o. Ọ̀rọ̀ tó kè tó bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́. Ọ̀rọ̀ tó kè tó bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́. Ọ̀rọ̀ tó wọ́n sọ lórí ìwọ Àdùfẹ́ ẹwà tó mi ọmọ Fọláṣadé ẹ láti ní ìlọ kọ́rọ̀ kó mú ẹ tímọ́ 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 bí etí ṣe ń mọ́gìrì kó mọ ẹ tímọ́ tímọ́ tímọ́, bí kẹlẹ̀bẹ̀ ṣe ń mọ́gìrì kó mọ ẹ tímọ́ tímọ́ tímọ́, gbogbo èyí tí mo wá sọ lórí ẹ kó mọ ẹ tímọ́ tímọ́ tímọ́. Ìwọ Àdùfẹ́ ẹwà tó mi ọmọ Fọláṣadé ẹ látẹ̀yìn ní ìlọ, ibi kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí ẹ látẹ̀ ní ìlọ, wàhálà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí ẹ látẹ̀ ní ìlọ, ìdààmú kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí ẹ látẹ̀ ní ìlọ, àìrojú àìráyè kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí ẹ ooo. Gbogbo àjò burúkú kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí wọ Àdùfẹ́, Àdùfẹ́ ẹwà tó mi ọmọ Fọláṣadé, kíbi bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí látẹ̀ ní ìlọ.
Àṣẹ o, àṣẹ o.
Bí òkété bá bí gbọ́ ọmọ iná àjálẹ̀ ló ti ń tọ̀ láti wákàtí ìlọ, ìwọ Àdùfẹ́ ẹ̀wà tó mi ọmọ Fọláṣadé, kí bí ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí o. Agogo kó máa ró kéké kéké létí ẹ, àárọ̀ ní, ọ̀sán ní, alẹ́ ní, agogo kó máa ró kéké kéké létí ẹ o. Kó má lè sùn, kó má lè wo, ìdìwọ́ ìdènà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí ẹ o. Ìdààmú ìdàgbò kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí ẹ o. Ìwọ ti ṣe àwọn tó nílé ayé lẹ́nìí, àwọn tó nílé ayé wọ́n ti wá sọ pé ìwọ Àdùfẹ́ ẹwà tó mi ọmọ Fọláṣadé, àìrójú àìráyè ó ti ṣẹlẹ̀ sí ọ. Takẹsẹ níṣẹ́ láwùjọ òwú, tìjìmèrè níṣẹ́ láwùjọ ọ̀bọ, ìtawá ṣe fún ẹ, ó máa ṣe mọ́ ẹ lára o.
Àṣẹ o. Èyí tẹ́lẹ̀ rí ni mo gbé wá, torí mo ti bá já sóògùn fún. Sọ̀rọ̀ mi yé yín? Mo ti bí ajá fògùn fún, mo dẹ̀ ti fún Ògún ní èèwọ̀ jẹ ipe Àdùfẹ́ ló ní kí wá fún wọn ní èèwọ̀ jẹ. So Àdùfẹ́ ló pe ìjà Ògún, ó dẹ̀ máa rí ṣoṣo lórí Ògún. Ògún máa fẹ́ jẹ ẹ̀wẹ̀ tó máa fi wẹ̀ tọmọtọmọ. Sọ̀rọ̀ mi yé yín? Ìwọ̀nba ìtẹ̀lẹ̀ rí ni mo gbé wá fún yín. Ṣó ti yé yín sìn? Jẹ́jẹ́ mi ni mo dúró, mi kọjá àyè mi. Èmi ò lóògùn lẹ́yìn bàbá tèmi jẹ́. Ìwọ tó bá gbé wá fún mi, tó bá fọwọ́ kékeré gbá ńlá, wàhálà tiẹ̀ nìyẹn. Sọ̀rọ̀ mi yé yín? Èmi ò jẹ́ kí àìdí olóògùn lèmi. Bó bá ṣe gbé wá máa ṣe wọ́n fún ẹ. Èmi ò kí àìdí tèmi pé mo fà í lọ́lọ́ lọ́wọ́, mo fà í lọ́lọ́ lọ́wọ́, kò sínú diary mi. Lájọ tó ti ń ṣe wèrè ẹ, tó ti ń sinmi mi wá bá ẹ, Mi ò ta sí ẹ rí. Tó bá wá sórí show mi gan, mi kí àpọ́nlẹ̀ jẹ́, torí mo mọ̀ pé wèrè ni ẹ́. Ó lè dọ̀lá sí kó sọ pé ìwọ ló ń ra ticket fún mi tí mo fi ń lọ Nàìjíríà. Ó lè dọ̀túnla kó ní ìwọ ló ń fọ́kọ mi, sorry, ìwọ ló ń fọ́kọ mi lówó. Ó dẹ̀ wá títí títí tí ó wá lọ wá fọ́kọ mi. Olórí burúkú sọ́kọ mi tí ń wọ̀ ẹ̀dó tẹ́lẹ̀ ni. Èmi dẹ̀ kọ́ mo ní kó bímọ mẹ́ta kó má rọ́kùnrin gbà lọ́wọ́ ẹ̀. Ó ṣòwò àṣedànù, ó jèrè ọkọ, ó jèrè ọmọ, ó tún jèrè ara ẹ̀. Àwọn òbí ẹ̀gbọ́n ò tún jèrè ẹ̀. Ẹ kó lọ kùnà, kí ló ń ṣe ní ayé? So tí ọ̀run tó bá pé ọ̀run jìnnà fún ẹ àti bẹ́ẹ̀ ṣe ní kóyákóyá ń sìn. So ti yẹ ẹ sìn ike tẹ́ bá gbọ́ RIP ẹ̀ lórí social media, ẹ má mi kàn, ògún ló pa á. Tẹ́ bá gbọ́ RIP ẹ̀ lórí media, ẹ má mi kàn, ògún ló pa á. Mi ò dẹ̀ dúró lórí ọ̀rọ̀ ẹ. Ibi mẹ́ta, iwájú òòṣà mẹ́ta, ògún mẹ́ta, ibẹ̀ ni mo ti parí iṣẹ́ mi. Ò dẹ̀ kọ iye tó ná mi. Adùfẹ́, nílé ayé ẹ, tó bá wọn mọ̀ pé òun tí máa gbọ́ kógókógó létí ẹ̀, wàá máa gbọ́ kógókógó, wàá máa gbọ́ kógókógó, wàá sún ṣọwọ́ pọ̀ ń pẹ́ sunkún, wàá sún ẹkún ìkorò, wàá òòrùn ẹ̀ tó máa bẹ̀ nílé ayé ẹ. Nílé ayé ẹ, wàá máa wo èèyàn yà sí. Ṣó ti yẹ sí? Gbogbo yín máa jókòó sílùú òyìnbó, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé kò síbi tó lè mú yín. Ẹ mọ̀ ká afẹ́fẹ́ ń fẹ́ burúkú burúkú, afẹ́fẹ́ ń fẹ́ burúkú burúkú. Afẹ́fẹ́ dẹ̀ ti gbé èpè àti ègún, ó ti lọ gbé bá Àdùfẹ́ ọmọ Fọláṣadé nílé ayé ẹ. Nílé ayé ẹ, tó bá tún nílé ayé ẹ wá, tó bá ti tún ilé ayé ẹ wá, wàá máa wo àwọn èèyàn tó máa ta sí lórí social media.